History is being made in Nigeria. The Farmers Association in South South of Nigeria, Southwest, they are meeting with the entire Miyetti Allah, the pastoral farmers, and signing a communique that will be communicated to the president. And that way, there can be peace. They say, no farmers, no Nigeria, but great farmers, great nation. I am so proud to be here today. An accident that has turned to be a blessing.
I would love to have you.
Okay, ma, Nigeria, here is our chance to peace, reconciliation, and communal living. Just watch this. See the crowd. You can't fake this. See the crowd. Across the entire South South, all farmers present in the house.
Please, all state coordinators should please come up.
Ah, eré kí lajá ń bẹ́kùn ṣe? Ǹjẹ́ àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá ò ti gbàbọ̀dẹ̀ fún wa báyìí? Ǹjẹ́ wọ́n ti ta ọjọ́ ọ̀la wọn? Ǹjẹ́ wọ́n ti fi àṣàrò dípò ọjọ́ ìbí wọn? Kí ni ìbáṣepọ̀ ajá pẹ̀lẹ́kùn? Ah, ẹ̀yin Yorùbá sì ń sùn, ẹ̀ ń wòran àfìgbà tí wọ́n pàpà wọlé sí wa lára. Kí ló fẹ́ fa eléyìí wípé àwọn àgbẹ̀ South West wọ́n ń tọwọ́ bọ̀wé pẹ̀lú Miyetti Allah? Kí ni àjọṣepọ̀ Miyetti Allah àti South West? Àwọn Fúlàní ní Miyetti Allah yìí o, bẹ́ẹ̀ sì ni àwọn ẹlẹ́sìn líle ni wọ́n. Ṣé àwọn ni wọ́n represent àwọn darandaran, àbí kí ló fẹ́ fa? Kí ni àbíbáṣepọ̀ wọn? Kí ni wọ́n ń tọwọ́ bọ̀? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Yorùbá Nation, hey, ìjà wa ò gbọ́dọ̀ já sásán o. Ẹ wo bí tó fẹ́ gbà wọlé sí wa lára o. Ẹ bá wa béèrè o, ẹ bá wa yẹ ibẹ̀ wò. Ẹ mọ́ sùn, ẹ mọ́ finá sórí òrùlé sùn o. Eléyìí wáyé ni o. Wọ́n send fídíò sí mi ni mo ní kí n pín káàkiri kí gbogbo èèyàn tètè rí o. Ẹ bá ń pín o. Eré kí lajá àwọn àgbẹ̀ wa ń bá ẹkùn àwọn Fúlàní ṣe o. Ah, wọ́n ti gbé wa mọ́ra, wọ́n ti gbá wa o. Hey, kí ló ṣe àwọn àgbẹ̀ wa báyìí? Òun lẹ̀ ń wò yẹn o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí Olùṣègùn Dasáolú sọ, tó jẹ́ coordinator fún gbogbo àgbẹ̀ pátápátá nílé lóko nílẹ̀ Yorùbá, ló ti sọ wípé àwọn mọ̀ọ́mọ̀ tọwọ́ bọ̀wé ni o láti jẹ́ kí àlàáfíà wà àti wípé láti fún ọ̀rọ̀ oúnjẹ ní ìdàgbàsókè. Èmi ò wá mọ̀gbà tí ọ̀rọ̀ Miyetti Allah, àwọn Fúlàní darandaran chapter, tí wọ́n wá jẹ́ wípé àwọn náà gbọ́dọ̀, àwọn la gbọ́dọ̀ bá sign peace treaty, peace pact, kó tó di wípé àwọn àgbẹ̀ wa dáko. Èmi ò mọrú rẹ̀ o. Wọ́n ní ara ìdí táwọn ṣe tọwọ́ bọ̀wé àlàáfíà ni wípé àwọn fẹ́ ṣe ẹni tí wọ́n ń pè ní ìdánimọ̀, káwọn tiẹ̀ kọ́kọ́ dá gbogbo Fúlàní tó jẹ́ darandaran wọn, káwọn yàtọ̀ sí àwọn tí wọ́n ń pààyàn, àwọn ọ̀daràn. Èmi ò mọ̀ bọ́ ibẹ̀ ṣe o. Ẹ tètè bá wa kìlọ̀ fún àwọn àgbẹ̀ wa o. Mi ò mẹ́ni tó rán wọn ń ṣe eléyìí o, torí ó dà pé bàbá wa Tinubu mọ̀ sí. Wọ́n ti ní bá ṣe sáìn ẹ̀tàn báyìí, wọ́n múra Àbújá. Bẹ́ẹ̀ náà ni kan náà àwọn olórí àwọn Miyetti Allah yìí, òun náà sọ̀rọ̀ wípé ó tiẹ̀ sọ̀rọ̀ tó dáa ná. Wọ́n ló sọ wípé ẹni tí wọ́n bá ti mú lóko tó ń gbébọn káàkiri tàbí tó ń ṣe jàǹdùkú nínú oko, nínú igbó ilẹ̀ Yorùbá, wípé on your own ló wà o, ìyẹn Ọ̀yọ́ ló wà. Lẹ́yìn tó bá fìdí ẹ̀ múlẹ̀ wípé eléyìí ó gbébọn dání, eléyìí darandaran jàǹdùkú ni. Mi ò wá mọ bí àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá ṣe fẹ́ mọ̀, nítorí pé mi ò rò pé wọ́n pe Yorùbá Nation sọ̀rọ̀ yìí. N ò sì rò wípé wọ́n pe àwọn ẹlẹ́ṣọ́ ààbò ilẹ̀ Yorùbá sí i. Mi ò mọ bá ṣe fẹ́ mú àwọn, mi ò mọ bá ṣe fẹ́ mọ àwọn ọ̀daràn yàtọ̀ sí darandaran. Mi ò sì mọ bá ṣe fẹ́ mú wọn tán bá mọ̀ wọ́n tán. Mi ò bóyá àdá ọwọ́ wọn tán fi ń soko àbí ọkọ́ tán fi ń kọbè, bóyá òun náà fẹ́ fi wọ́ wọn lójú àwọn tán ń gbé ìbọn burúkú dání. Kò tí ì yé mi pẹ̀lú àwọn ará bí yìí o. Kó mọ̀ jẹ́ pé nǹkan lọ tọwọ́ bọ̀, wọ́n máa lò lòdì sí wọn ní ilé ọlọ́pàá, lọ́dọ̀ àwọn ọlọ́pàá tàbáwọn agbófinró. Wọn tí ì mọ nǹkan kan tí wọ́n tọwọ́ bọ̀, nítorí bí wọ́n ṣe tọwọ́ bọ̀ wé amalgamation ní 1914 náà rèé o. Òun la àti ìkó gbogbo imí tán sun lọ́jọ́ sí wọn àti ìkó ńlẹ̀ o, àti ìkó ńlẹ̀ o. Náà tún ti ń tọwọ́ bọ̀ wé mi yìí o. Àmọ́ tí ń ṣe àwọn àgbẹ̀, àwọn àgbẹ̀ tá a sì ń forí ṣe fọrùn ṣe fún, tá à ń parí àwọn, torí wọn náà ní Sunday Igboho ti di ẹlẹ́bi báyìí nínú igbó, torí àwọn yìí náà ni lórí ọ̀rọ̀ Fúlàní Miyetti. So nítorí àìsílẹ̀ ológbò ìlédìílé èkúté. Bàbá wa Bánjí Akíntóyè, Sunday Igboho àti gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tòótọ́, ṣé èsì ọ̀nà tí àwọn aráabí ìfẹ́ gbà wọlé rè?
Oríṣiríṣi irú rumour la mọ̀ gbọ́, ó mọ̀ tí ń dò tọ́ máa lọ. Tẹ́ ẹ bá sì wo nǹkan buwọ́lù dáadáa pẹ̀lú ìwọ̀nba ọ̀rọ̀ tí wọ́n sọ síta, tí party méjèèjì sọ síta, àti àwọn àgbẹ̀ àti Miyetti Allah, ẹ rí wípé àwọn Miyetti Allah, àwọn ní tán tọwọ́ bọ̀ yìí máa gbèsè lẹ́yìn o, pàápàá jùlọ lórí ilẹ̀ wa. Àwa ò lọ orí ilẹ̀ wọn rè mọ́ bọ́n sign peace o. Àwọn àgbẹ̀ wa kò sí tán wá lọ orí ilẹ̀ wọn o. Àwọn náà wá sórí ilẹ̀ wa ò tó tún ní àmọ́ tọ́ bọ̀wé kan o, táwọn èèyàn wa náà wá jókòó tán ń ṣe bíi kínní. Àlàáfíà dá o, wọn ò lálàáfíà dá, ṣùgbọ́n ẹ̀yin wọn ò ní ò dá o. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ bá wa tójú bọ ìwé yẹn o. Mi ò rò pọ́n bùn yín gbọ́ kan tó mọ̀ sign ẹ̀, àbẹ́yìn náà mọ̀ sí. Ẹ bá wa tójú bọ tán sign o, kó lè yé wa yéké, ká lè mọ̀ wípé lọ́jọ́ kì í ṣọjọ́ ọ̀la wa náà tà tá a fi lẹ́nu ọ̀rọ̀ tí ì ṣe pé a wà dìde nísìnyí, a là ń wọgbó lọ, à ń bá wọn Fúlàní fa wàhálà, à ń bá wọn ṣáwọn ọba wa mọ̀ sí i. Torí èmi ò mọ gbogbo rándanràndan táwọn àgbẹ̀rẹ̀ tọwọ́ bọ̀ yìí o. Sáwọn ọba wa mọ̀ sí kọ́mọ́ta àwọn bàbá wa tí ò mọ nǹkan kan o, torí wọ́n ti ń sọ pé gbogbo àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá ló wà ń bẹ̀ báyìí. Wọ́n ní gbogbo àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá ló wà ń bẹ̀. Wọ́n sign ẹ̀ tán ká tó mọ̀ o. Kò tí ì ju ọjọ́, kò tí ì tọ́jọ́ kan, kò tí ì tó odidi ọjọ́ kan tán sign ẹ̀. 17 hours rèé táwọn oníwèé ìròyìn gbé, tí ìkànnù wa náà sì send kínní sí mi, bàbá wa kan. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin tí ẹ bá súnmọ́ àwọn àgbẹ̀ association, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ Dàsáolú o, ẹ bá wa bí léèrè ọ̀rọ̀, torí látìgbà tí wọ́n ti ń kógun jà àwọn àgbẹ̀, mi ò tí ì rí association àwọn àgbẹ̀ kankan jáde báyìí o. Àbí àbáwọn Àgbẹ̀kọ̀yà ni? Kò yé wa o. Mi ò rí wọn kán jáde rí o, kán fẹ́ òun nú hàn pé wọ́n ń pa àwọn àgbẹ̀ o láwọn association yìí o. Mi ò wá mọ bí tán ti kóra wọn jọ báyìí tán láwọn sign peace pact, tán wá mú lọ, wọ́n á mú, wọ́n á send eléyìí tán sign sí Tinubu báyìí. Wọn ò sọ pé àlàáfíà ò dáa o, ṣùgbọ́n ẹ má jẹ́ kán tún fi ọgbọ́n àrékérekè wọlé sí wa lára. N tèmi ń tẹnu mọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá a ṣiṣẹ́ lórí kinní yìí, ẹ bá a pín, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ bá a pín, àti commenter àtẹ̀yin blogger, gbogbo yín pátápátá, ẹ gbé. Tẹ́ ẹ bá tí ì rí, ẹ gbé, kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn yín mọ̀ o. Àmọ́ fi iná sórí òrùlé sùn o. Ó ń bọ̀, ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Kó mọ̀ jẹ́ pé gbogbo ìjà tá à ń jà látijọ́ yìí, ọ̀nà tán fẹ́ gbà mú wa rè. Àwọn ará bímọ o, wọ́n ń dọ́gbọ́n tiwọn náà o, wọ́n ń dá ọgbọ́n tiwọn. Àmọ́ clause tó wà nù ṣẹ́ẹ́dí bó nǹkan kan tó dẹ̀ burú nínú agreement ni wípé àmọ́ clause tó wà ń bẹ̀. Wàhálà àti amalgamation tá a sign 1914, ó yìí wà ń bẹ̀. Wọ́n fi clause bá ṣe tú síbẹ̀. Ẹ bá wa yẹ̀ wò, ṣé wọ́n fi clause bí tí nǹkan bá gbẹ̀yìn gbẹbọ jẹ́ lórí tí wọ́n sign yìí? Ṣé wọ́n fi clause tán máa fi túká, tán máa fi tú agreement yìí ká? Ṣé wọ́n fi clause yẹn síbẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ mọ́ wò wá ràn, ẹ mọ́ yẹ kán ta ilẹ̀ Yorùbá máa lórí, torí ọgbọ́n tó dẹ̀ ń lò ń sìn ní ọgbọ́n àwọn tí ò mọ àìmọ̀kànmọ̀kàn. Kò sì sí àìmọ̀kànmọ̀kàn lọ́rọ̀ òfin. There is no ignorance in law. Níwájú ẹjọ́, kò sí pé mi àmì ò mọ̀ ní. Àmọ́ táwọn bàbá ìsáyìn o, àmọ́ tó tán sign o, àmọ́ tán tí wọ́n sign o, àmọ́ bóyá gbowó kan tó sign o, kò yé wa o. Ẹ bá wa jọ, ẹ bá wa fi mú fílẹ̀ o, ẹ bá pín fọ́nrán ìkókalẹ̀ kókako fún àlàáfíà ilẹ̀ Yorùbá la ṣe ń pariwo tantan o.